Òṣìṣẹ́ ọlọ́pàá FRSC àti LASTMA tó ń gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ wọn ti ségi. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ti ṣe àfihàn àwọn jàǹdùkú agbèrò tó ń gba owó lójú pópó lọ́wọ́ àwọn ọlọ́kọ̀ ńlá àti awakọ̀ míì lágbègbè Mile 2. Yàtọ̀ sí àwọn èèyàn 15 tí ọwọ́ wọn ti tẹ̀ la tún rí lára àwọn agbófinró ọlọ́pàá, òṣìṣẹ́ àjọ ẹ̀ṣọ́ aláàbò ojú pópó FRSC tó ń darí lílọ bíbọ̀ ọkọ̀ nípìnlẹ̀ Èkó LASTMA, ọlọ́pàá mẹ́ta, òṣìṣẹ́ LASTMA kan àti òṣìṣẹ́ FRSC ni wọ́n fi hàn pé wọ́n lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn agbèrò láti máa gba owó lọ́wọ́ àwọn awakọ̀. Benjamin Hundeyin tó jẹ́ alukoro ọlọ́pàá nípìnlẹ̀ Èkó sọ pé kọmíṣánná Èkó Ìdòwú Owóhùnwà ló pàṣẹ káwọn ọlọ́pàá tọpinpin àwọn aláburú yìí tó ń gba owó lọ́nà àìtọ́ lọ́nà Mile 2. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ láti iléeṣẹ́ Wisdom Yard Television.